Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò.
Kábíyèsí.
Àyèmáyé wọn àṣẹ ìtọ́mọ aráyè lè ṣe Ọlọ́run tó ga ju gbogbo àgbáyé lọ. Alára ooo, alára ooo, Jésù alára ooo, ìwọ alára ooo. Àwọn sọ pé kò pọ̀ kẹ́.
Ó pọ̀ pa.
Ẹkún ló bá làkàrà lé ẹ̀rọ wa làkèrè ọ̀nà bàbá ti rí ẹ tó jẹ́ mẹ́ta ẹ̀kọ́ àti làkèrè ẹ̀nà mọ́.
Àti ìríra wa lánàá.
Àríra wa lánàá.
Bẹ́ẹ̀ ni, àríra lánàá.
Ẹni tí ò bá wa rí wa lánàá. Sábà Olúwayọ̀ Lámìdé ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ní ẹkùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ níjọ́sí, MC tó gba skiyaski miskiyaski àgbàyaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, oníjọba of Ìjọba Kingdom, ààrẹ mẹ̀kúnnù káfàtà wọ́n ó pọ̀ nílẹ̀ bí yẹpẹ̀.
Á kí ló dé? Oyè pọ̀.
Ó lágbára.
Kí ló dé?
Èmi tí mo lóye gan, ẹrù ń pa mí.
Ká sọ pé àwọn tá à ń gbọ́.
Ká sọ pé àwọn tí ń gbọ́, ó lágbára, ó pọ̀ nílẹ̀ láti wá ń gbá ara lédè àgbègbè.
Ojúmọ́ ayọ̀ ló mú wa níkànnì Kaftan TV Yorùbá láàárọ̀ tòní. A lérò pé bó ṣe rí lọ́dọ̀ tí náà nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò Ǹjẹ́ ti gbọ́, ibi tí a ti máa ń ka àwọn ìròyìn ọlọ́kan òjọ̀kan sí etí ìgbọ̀nyín, torí pé kí ni àgìfẹ́ kí tí ó di sí gbogbo tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Orúkọ tèmi náà yí padà, Adépéjú ọmọ Adégbìtẹ́ náà ni, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúwàbí ló kí káàbọ̀ sórí ètò. Ẹ bá nǹkan fìdílé ogun wípé kí ni Ẹ bẹ́ẹ̀ ni.
Ìpínlẹ̀ ọmọlúwàbí. Ọmọlúwàbí ni.
Ọmọlúwàbí ni wà sọ́kọ̀sọ́kọ̀.
Ìjọba àìjẹ́ tí ń bẹ ń bí yìí kò fi hàn pọ́nmọlúwàbí ń bẹ ń bẹ̀ o.
Ẹ mọ̀ àwọn àsáwọ̀ kọ̀ọ̀kan máa ń wọ
Tó bá ti di bẹ́ẹ̀, àsáwọ̀ ní àgbẹ̀.
Yìí kì í ṣe pé àwọn tó ń ṣe
Láti bí
láti bí dárúkọ.
Ọgbẹ́ta torí ọba dákọ lásán.
Ẹ lè dárúkọ.
Bẹ́ẹ̀ kọ́ dákọ Oǹdó.
Àárọ̀ ẹni mi ò gbà.
Ẹni ò gbà. Bẹ́ẹ̀ kọ́ dákọ Ọ̀yọ́.
Àárọ̀ irọ́
Tó ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa pèrè tẹ́ tàbí kẹ́ ẹ wá nǹkan kẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ fi ìdílé, nítorí pé ẹ tún gbádùn ara wa, á gbádùn ara wa dọ́gba láàárọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àlejò wa tá a sì ṣe bẹ́ẹ̀ tá a ṣèlérí fún yín lánàá pé ó ṣeé ṣe Ọlọ́run bá fún wọn láǹfààní gẹ́gẹ́ bí wọ́n ti fún wa lọ́rọ̀ wọn pé àwọn wà asọ̀rọ̀ ṣẹ́ ni wọ́n sì mọ̀ pé wọ́n sọ̀rọ̀ dànù lórí wọn bá sọnù, ó yẹ kí èèyàn wá wọn. Ẹni tó bá sọ̀rọ̀ tó yẹ pé bẹ́ẹ̀ lẹ́ ti bá so wọ́n sọ̀rọ̀, wọ́n sì mú ṣẹ. Ó ṣeé ṣe, ó ti kúrò ló ṣeé ṣe báyìí.
Ó ti wá di
Ó ti ṣe é ṣe wípé lórí ètò yìí ní kò pẹ́ kò pẹ́ ìra ẹni ìsìn láàrin ìṣẹ́jú díẹ̀ sígbà tá a wà yìí, a máa tàkùrọ̀sọ pẹ̀lú aṣojúṣòfin tó ń ṣojú ilé tó ń ṣojú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà láti ẹkùn ìwọ̀ oòrùn Oǹdó. Nínú ìwé ìròyìn Daily Post àbí Daily Trust ní kọ̀kọ́ wọ̀ láàárọ̀ torí tí ń bẹ ń bẹ̀ yìí, ó lágbára.
Ó ga.
Adégbójú.
Dókítà.
Ó nídìí o tíjọba àpapọ̀ kò fi tí ì máa lo àwọn bàálù ìjagun. Ṣọ́nà ti Tucano tá a fi tí ì máa lò ó lẹ́kùn àríwá ìwọ̀ oòrùn, ó nídìí.
Ó nídìí.
Ó nídìí, yes.
Kí wá nídìí ẹ̀?
Kí n tèmi.
Ẹ jẹ́ á mọ̀.
Iléeṣẹ́ ààrẹ náà ló sọ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n sì sọ, ẹni tó sọ̀rọ̀ ọ̀hún iná ni agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí ń Garba Shehu. Ó ní àwọn ò fẹ́ tako àdéhùn ilẹ̀ Amẹ́ríkà wípé kí wọ́n máa wá lò ó bàálù ìjagun ọ̀hún fún àwọn tí wọ́n ń pè ní civilian, àwọn aráàlú. Ìbéèrè tèmi ni wípé ṣé torí àwọn aráàlú la ṣe rà á?
Àbí torí àwọn agbésùnmọ̀mí?
Èmi rò pé àwọn agbésùnmọ̀mí la ṣe torí ẹ̀ àbí Ìgbà wọn ti dára àlù báyìí kò ní kẹlẹ́yìn ẹ̀ ṣáà.
Àbí lọ já wàrà sọ́ra làwọn náà ni.
Wọ́n wá nítorí pé àwọn ọ̀fẹ́ bí bàbá ààrẹ Muhammadu Buhari kí wọ́n bá kó lórí àpèrè tán kí wọ́n máa lọ fojú iná International Criminal Court.
Táwọn ò fẹ́.
Àwọn ò fẹ́ ìdí táwọn òfin tí lò ó nù wípé àmọ́ àwọn iléeṣẹ́ ológun wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ bí wọ́n ti máa lò ó.
Ó dáa náà dáa. Lójú ìròyìn Kaftan Post, kọjú mọ́ iṣẹ́ ìwàásù tá a fi rán ọ, bí bẹ́ẹ̀ kọ́ wá darapọ̀ mọ́ òṣèlú.
Níwọ̀ náà.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, iléeṣẹ́ ààrẹ ló sọ bẹ́ẹ̀ fún Bíṣọ̀bù Kúkà.
Ti Kátólíìkì tí bàbá sọ pé
wọ́n ló lè fa ìyapa láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tí iléeṣẹ́ ààrẹ sọ òun nìyẹn.
Òótọ́, wọ́n á ní kó wá darapọ̀ Kọ́ bọ́ aṣọ ìránṣẹ́ Ọlọ́run.
mọ́ṣèlú. Bẹ́ẹ̀ni, Tàbí kó rọra kọjú mọ́ṣẹ́ wọn.
Inú ìwé ìròyìn Daily Trust náà mo ṣe wà torí o gbọ́dọ̀ trust mi lónìí dandan dání. Àwọn kọmíṣánná 53 wọ́n ti kọ̀wé fipò lẹ̀ láwọn ìpínlẹ̀ gbogbo, àmọ́ àwọn mínísítà táwọn náà fẹ́ díje dupò bíi tiwọn.
Bẹ́ẹ̀ni, àwọn ò tíì ṣe.
Wọn ò tí ì ṣe bẹ́ẹ̀. Kí ló tó yẹ kó rí bẹ́ẹ̀?
Àbí ṣé òfin yẹn àwọn kan ló wà
fún? Bóyá òfin tó mélé kò mẹ́lẹ́, àmọ́
ẹnìkan wọn máa ga ju òfin lọ bí.
Wọ́n ló máa sọ yẹn.
Ó lágbára. Lórí ìròyìn Kaftan Post, ìjọba ìpínlẹ̀ Èkó ti ti gbogbo ilé ẹ̀kọ́ Chrisland tó wà ní ìpínlẹ̀ náà pa.
Yes, lórí ọ̀rọ̀ ọmọ òun, ó yẹ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Torí nígbà tí mo wo àwọn fọ́nrán méjèèjì tó jáde, Ó jẹun tó bani nínú jẹ́.
ó bà ní nínú jẹ́.
Àtúnwá ṣèwádìí, ẹ kúkú mọ̀ pé dókítà Ọlámídé faraàlú lèmi wà fún. Ọlọ́run ò sì tí ìwádìí fínífíní Adépéjú, Ọlọ́run ò sì tí ì fi sí mi lọ́kàn pé ká máa lé owó káàkiri lọ́dọ̀ àwọn olóṣèlú tí ò ní jẹ́ ká lè ṣe bẹ́ẹ̀, ká lè sòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá sí nìkan ni níbi tí Nàìjíríà dé.
ìwádìí
Ọmọ yìí ó kú òní wípé a lè sọ wípé bóyá wọ́n fipá, nítorí òun ní ń bẹ lókè.
Bẹ́ẹ̀ ni, kò tí ì sọ̀rọ̀ pé wọ́n fipá báyọ̀ lò pọ̀ ń bẹ̀.
Òun ní ń bẹ lókè, àmọ́ nǹkan yọ àwọn nǹkan kan tí iléèwé yìí ṣe tí gẹ́gẹ́ bá a ti gbọ́ tá a ti ìfìdí ẹ̀ múlẹ̀ àti ìfìdí yìí múlẹ̀, òun ni wípé wọ́n kọ́ wọ́n bo àṣírí ìṣẹ̀lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbà wọ́n wá tún wọ́n fi táwọn òbí ẹ̀ létí lásìkò.
fáwọn òbí ẹ̀ Ọ̀tọ̀ nìkan tí wọ́n kọ́ sọ fáwọn òbí.
Fáwọn òbí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n tún ní, wọ́n ní, ẹ má gbàgbé, wọ́n ní kò tí ì dájú torí iléèwé wọn ò sọ wípé àwọn ṣe bẹ́ẹ̀. Bóyá ilé ẹjọ́ ní wọ́n padà wàá fìdí ẹ̀ múlẹ̀ bóyá wọ́n ṣe é àbí wọn ò ṣe é, torí iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí. Wọ́n ní wọ́n tún lọ ṣe àyẹ̀wò bóyá lóyún àbí ò lóyún fún lẹ́yìn àwọn òbí ẹ̀. Wọ́n sì sọ fáwọn òbí ẹ̀ wípé àyẹ̀wò COVID-19 làwọn lọ ṣe fún un, yíyan àìsàn gbẹ̀mígbẹ̀mí tí ń bá gbogbo àgbáyé fúnra báyìí, kọ́lọ́hún ó ṣàánú wa. Àmọ́ lọ́wọ́ báyìí ní ìsìn ìwádìí ti wà nílẹ̀. Èmi sì gbàgbọ́ wípé àwa òbí la lélẹ̀ tó pọ̀ ńlẹ̀, torí tá a bá wo Instagram page ọmọ tá à ń sọ̀rọ̀ wípé ó ní wọ́n ní ìbálòpọ̀ pẹ̀lú yìí, ebi wọn lọ Ṣé bí wọ́n lọ lọlúdé ní Ní Dubai ni iléèwé kó wọn lọ lọlúdé.
Oríṣiríṣi nǹkan ló kó síbẹ̀. Dubai. Bí excursion.
Bí excursion ni wọ́n lọ fún.
Bó ló ṣe wá jẹ́?
Bóò ló ti jẹ́ tí ó fi rá àǹfààní àkọ́kọ́ nù tó fi rá àǹfààní lọ sí yàrá àwọn ọkùnrin, ọmọ ọdún 13.
Bẹ́ẹ̀ ni.
Ó láǹfààní wọ yàrá àwọn ọkùnrin.
Ọkùnrin olùkọ́ sí lóbìnrin tó wà
tó wà láàrin wọn, àwọn yòókù sì ń wo fọ́nrán ẹni tó ṣe fọ́nrán gangan.
Ọmọ kékeré.
Ọmọ kékeré tó ṣe, afurasí ọ̀daràn ní ká pè. Afurasí ọ̀daràn la gbọ́dọ̀ pé. Kọlọ́mù ó ṣàánú wa. Ẹ̀yin òbí, ẹ dákun, mo bẹ̀ yín lórí àwọn ọmọ yín, àbànújẹ́ ò ní dé bá wa. Ẹgbẹ́ àtọ́mọ ọlọ́nà ẹbí èèyàn kan ló tọ́rọ àwa yìí náà.
Kódà tẹ bá rà àwọn fọ́nrán tọmọ ìjù sí orí àwọn opó ẹ̀.
Ẹ ọ àwọn òpó Ó burú jáì.
Bẹ́ẹ̀ ni. Ó burú jáì.
Yàtẹ̀wájú nínú nípínlẹ̀ Ọ̀ṣun mo wà nítorí àlejò wa ń bẹ́ẹ̀ agbára.
Bẹ́ẹ̀ ni.
Nípínlẹ̀ Ọ̀ṣun, lórí ọ̀rọ̀ ètò ààbò, iléeṣẹ́ ọlọ́pàá, èmi máa ń sọ fún pé iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe bẹbẹ.
Ó ń ṣe takuntakun.
Wọ́n ń ṣe takuntakun. Ó kàn jẹ́ pé àwọn kàńdá tó wà nù rẹ̀ sí wọn náà ni wọn ò jẹ́ kí wọ́n ti fọwọ́ ṣòkú òfin mú àwọn afurasí ajínigbé tí wọ́n fẹ́ jí èèyàn kan gbé nípínlẹ̀ Ọ̀ṣun, àmọ́ ọwọ́ tẹ̀ kan nù wọn, ìkan sá lọ pẹ̀lú ọta àbọ̀n. Mo sì mọ̀ pé wọ́n padà tẹ̀ yíhùn náà. Adépẹ́jú, nínú ìwé ìròyìn Daily Post mo wá wà báyìí, gbẹdẹ́ mọ̀ wípé ọmọ ọdún 39 tó jẹ́ oníṣòwò nípínlẹ̀ Kánò, oh God of mercy, tí wọ́n san 6 million fún ní owó ìdásílẹ̀, síbẹ̀síbẹ̀ wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀.
Ó gbẹ̀mí ẹ̀.
Tó burú jáì.
Ó ga, ó ga. Lójú ìròyìn Daily Post tí mo wà báyìí, Amaechi sọ̀rọ̀, ó ní òun òun ni òun dágájá jùlọ láàrin gbogbo àwọn olùdíje tó fẹ́ dípò ààrẹ mú lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023.
Bàbá ló dáńgájíá.
Nínú gbogbo pátá, àtàtìkù ni o àti aṣíwájú Pátápátá.
Pátápátá. Àwọn làwọn dáńgájíá jùlọ. Ṣé mọ̀ pé èmi máa ń sọ kínní kan wípé kò sẹ́ni tí kò ní buyì kúnra ẹ̀ láyé.
Dáńgájíá jùlọ. Bẹ́ẹ̀ni.
Bàbá ní wọ́n láṣẹ gẹ́gẹ́ yóò rò kó síbi ara ẹ̀.
Tó bá fún yàn lọ́kọ́ ẹ̀
Bàbá ní wọ́n láṣẹ, wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀ torí wọ́n mọ ohun tí wọ́n tó.
Àti tí wọ́n wọ̀n.
Tí wọ́n mọ ohun tí wọ́n wọ̀n. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tọkọ̀ ojú mi ò tí ì tán lẹ̀, síbẹ̀síbẹ̀ wọ́n mọ ohun tí wọ́n wọ̀n.
Ó sì wà lẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ ASUU, àtúnbí àlejò wa lórí yìí, wọ́n ní kí ẹgbẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n bọ̀wọ̀ fún àdéhùn tí ń bẹ láàrin àwọn àti ẹgbẹ́ ASUU kí àwọn ọmọ yìí ó lè wọlé. Ẹgbẹ́ òṣìṣẹ́ ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Bẹ́ẹ̀ sì rèé nínú ìwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ Christland tó sọ ń bóyá má jẹ́ mẹ́nu bà á mọ́ torí nǹkan ti pọ̀ nílẹ̀, ó kọjá. Wọn ní gbẹdẹ́ mọ̀ wípé 1,149 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti gbé ẹ̀mí mì látàrí jàgídíjàgan nípa ọ̀rọ̀ ètò ìdìbò dé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, INEC ló sọ bẹ́ẹ̀. Wọ́n sì ní wípé àwọn 42 míì náà ni wọ́n tún ṣe àkọlù. So ẹ jẹ́ wò ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ bẹ́tò ìdìbò ṣe ń bọ̀ wá yá tẹ̀ wájú.
Lójú ìròyìn Daily Post, ìjọba orílẹ̀-èdè China sọ pé kò sí òótọ́ olókan nínú ọ̀rọ̀ pé àwọn ṣe àtìlẹ́yìn fún Rotimi Amaechi lórí èròǹgbà rẹ̀ láti di ààrẹ lọ́dún 2023. Ó ní kò sóòótọ́ ń bẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ.
Nínú ìwé ìròyìn Kaftan Post nílé wa, Afẹ́ Babalọ́lá ó ti wí pé kí wọ́n gbé kí ààrẹ Muhammadu Buhari kó gbéjọba fún alága ààrẹ fìdíhẹ kí wọ́n fi lè farabalẹ̀ kí wọ́n tó wá ṣe ètò ìdìbò. Bàbá ló sọ bẹ́ẹ̀.
Lójú ìròyìn Daily Post, ìjọba ìpínlẹ̀ Kogi ti ṣe àkọsílẹ̀ àwọn èèyàn mẹ́ta tó ní àìsàn ibà lásà ní ìpínlẹ̀ náà báyìí.
Ẹ dákun, ẹ jẹ́ á múra lórí ọ̀rọ̀ ibà lásà yìí. Ẹ jẹ́ á múra, ẹ dákun, ẹ dákun. Ọ̀rọ̀ tí ẹ̀gán tí a fẹ́ ju ti COVID-19 lọ báyìí.
Ọ̀gbọ́n kankan pa COVID-19 gan mọ́.
Ó tiẹ̀ ti ń lọ ilẹ̀, Ọlọ́run ti bá wa ṣe. Agbọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ràn.
À ń tẹ̀ lófin.
À ń tẹ̀ lófin. Ṣe báwa kan rèé?
Àbí?
Ọlọ́run ọ̀sán mi. Nínú ìwé ìròyìn Punch mo wà báyìí. Àwa náà mọ irú àwọn àdójúkọ tá a lè dojúkọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Boko Haram tí wọ́n ń ronú pìwàdà. Àmọ́ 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 àmọ́.
Ẹ mọ̀ Ó sì dá yín lójú.
Àmọ́ àmọ́ èmi kọ́ mo wá sọ bẹ́ẹ̀.
Ta ló sọ?
Zulum ló sọ bẹ́ẹ̀.
Gómìnà Zulum.
Bàbá Zulum náà ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní báwọn yẹn ṣe ń sọ pé kíní kan bí wọ́n ṣe ń gba àwọn tí wọ́n ń ronú pìwàdà, bọ́n ṣe ń ṣe gbá, bọ́n ṣe ń ṣàwo, Nǹkan ń dá wọn sílẹ̀, yọ́ọ́ mọ̀ fagbá wọn láwọn náà mọ̀, àmọ́ àwọn ń ṣe gbogbo ohun tó yẹ láti ṣe.
Ń dá wọn sílẹ̀. Ó dáa. Lójú ìròyìn Daily Post, ó ṣe ní láàánú gidigidi. Ọba aláyé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Oníkòyí ti ìlú Ìkòyí, Ọba Yisau Oyètúnjí Bámitalẹ́ ti wàjà.
Bàbá lọ.
Wọ́n ti lọ lọ́dọ̀ àwọn baba ńlá wọn.
Bàbá ńlá wọn.
Kọ́lọ́ ń
ṣe rí kọ́lọ́wọ́n ṣàánú. Ẹ ṣe rí ọ̀rọ̀ àwọn kábíyèsí wa, tó bá ṣẹlẹ̀ báyìí, àánú adẹ̀ ṣe mí pé bó wọn ṣe tún yan ọba mi báyìí, èyí ò ní ó tún wà ńlẹ̀ báyìí.
Ìyẹn tó wà ńlẹ̀.
Ìyẹn tún wà ńlẹ̀.
Tó sì máa ń fa wàhálà ní ìgbà míì.
Nígbà míì. Kọ́lọ́wọ́n dákun kó fi ọ̀run kẹ́ bàbá.
Àmín, àmín.
Kán bá àwọn bàbá ńlá wọn.
tó Dojúkọ kó dára.
Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ Àwa sì lẹ́yìn àní bàjẹ́.
kó má bàjẹ́. Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Àtẹbí, àtàrà, àtọ̀rẹ́, àní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ nípínlẹ̀ Èkìtì, ẹ má dalẹ̀ sáwọn ojú ọ̀gbàrà mọ́ nítorí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí yín là ń sọ fún yín. Bẹ́ẹ̀ dalẹ̀ sí lẹ́kìtì, kò lè dàbújá.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ yìí ló ní ó mọ.
Bẹ́ẹ̀ dalẹ̀ sí lọ́yọ̀ọ́, kò lè dàbújá.
Láéláé.
Bẹ́ẹ̀ dalẹ̀ sí lóńdó, kò lè dàbújá.
Kò lè dọ́ṣun.
Bẹ́ẹ̀ dalẹ̀ sí lọ́ṣun, kò lè.
Àwọn ará Ọ̀ṣun àìṣe bẹ́ẹ̀.
Wọ́n ẹ ṣe bẹ́ẹ̀, wọ́n ẹ dalẹ̀ sójú ọ̀gbàrá.
Lójú.
Ọ̀dà ẹ lójú.
Gbangba.
Kò sí wàhálà. Nínú ìwé ìròyìn Punch ló wà láàárọ̀ yìí.
Lójú ìròyìn Daily Post tí mo ṣe wà, Apostle Suleman ní àwọn ọmọ Nàìjíríà kò lè fọkàn tán ẹ̀yà Ìgbò nítorí bí wọn kò ṣe kí ń gbè lẹ́yìn ara wọn lórí ọ̀rọ̀ ààrẹ.
Ààrẹ wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹnu ìwé ìròyìn Daily Trust náà mo ṣì wà báyìí. Gbẹ́gbẹ́ àwọn ọ̀rọ̀ ètò ààbò yìí tí gbogbo wa ni o, tí gbogbo wa ni. Mínísítà fún ọ̀rọ̀ àwọn obìnrin ló sọ bẹ́ẹ̀ yìí, the Minister of Women Affairs, ṣòtúmọ́kọ̀ ẹ̀ Pauline màmá ló sọ̀rọ̀ báwọn.
Ṣé ìṣìkù
Ó sì kún bí o. ISWAP Wọ́n tún ṣe àkọlù sí àwọn sọ́jà ní Borno. Wọ́n ṣàkọlù, ó burú jáì, ó jẹ́ ohun tó yani lẹ́nu. Ẹ jẹ́ dókè lọ́hùn, bàbá wa padà dé, ká dé tàwa tàlejò wa, kájọ máa fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀, torí mo ti sọ fún yín, gbogbo ìbéèrè tí ẹ fẹ́ béèrè, ẹ kò wọlé báyìí. Àlejò wa tá a ní ìbáyìí nísìn, tá a bá wò ó gẹ́gẹ́ bí ìtàn ti fi kalẹ̀, àwọn nǹkan kan wà tí wọ́n ti ṣe, àwọn nǹkan kan wà tí wọ́n fẹ́ ṣe, àwọn nǹkan kan wà tó sì jẹ́ pé àwa náà béèrè pé ẹ̀ẹ́dẹ́kùn ṣe é ṣe kínní ẹ ṣe ẹ yẹ ká ẹ mọ̀ náà.
Tàbí
Ẹ jẹ́ àmọ́kè lọ́wọ́ bá wa padà dé, a máa tẹ̀síwájú. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Kaftan Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Lè yẹjú lóòótọ́, bẹ́ẹ̀ sì làbàdà dùn wò lẹ́ẹ̀kẹ́, ṣùgbọ́n àti gbéra ẹni lọ lé oníkọlọ̀ báyìí náà ní ìṣòro fàgbàlagbà tí là bá wù. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ìlà wò wá, a sì gbéra wa lọ lé oníkọlà, bẹ́ẹ̀ sì rèé, ìlà tá a kọ náà ló mú wa tá a fi gúnrégé, tá a di ẹni tí gbogbo èèyàn tẹrú tọmọ ẹ tàwọn bá ti jòyè tí ẹ ń wò báyìí pé tó lágbájá báyìí ọ̀dà iléeṣẹ́ Kaftan Television ẹ̀dá lọ́pọ̀, ẹ̀ sì ń gbìyànjú nípa ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi gbogbo. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní orílẹ̀-èdè gbogbo, South Africa, ẹ̀yin tẹ́ ń pè wá láti Gabon, ẹ̀yin tẹ́ ń pè wá láti Congo, Benin Republic, Chad, Burkina Faso, gbogbo yín pátápátá, ẹ tún kù ìjókòó. Àlejò wa ti wà nílé agbára báyìí. Tálẹ́ni tá a ní nílé agbára, àwọn náà ni Honourable Peter Ọ̀tá Ìbáyọ̀mí Mákindé, eléyìí tí wọ́n ń ṣe ojú ẹkùn ìwọ̀ oòrùn Ondo nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin àgbà làbújá ní House of Representatives. Àwọn ti wà níkàlẹ̀ báyìí, a sì máa fọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tí ń pè látàná wípé tó ẹ dákun, ẹ fún wa láàyè káwa náà lè bá aṣojú ṣòfin sọ̀rọ̀. Ẹ láǹfààní lágbára Ọlọ́run láti bá wọn sọ̀rọ̀. Bàbá, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ kú àárọ̀, ẹ̀yin ará ilé. Ẹ kí àwọn staff
Kaftan TV.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Orúkọ mi náà ni Honourable Abiola Pétérù Ọ̀tá Ìbáyọ̀mí Olúwa.
Olúwa ni ò jẹ́.
Ọmọ Mákindé, tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí ó ń ṣe ojú àwọn ọmọ Ondo East and West, ilé ẹkùn
Ẹkùn ìwọ̀ oòrùn àti ìlà oòrùn.
Oòrùn tí Ondo ní ìlú Àbújá. Mo dẹ̀ dúpẹ́ pé mo wá sí Kaftan TV lẹ́nìí bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir.
Ẹ ṣeun, àdúpẹ́.
Adúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ náà ni à ń gbìyànjú láti pè, ṣùgbọ́n tí wọ́n jẹ́ wa. So àkọ́kọ́ dúpẹ́ wípé ẹ jẹ́ wa.
Pàpè tẹ́ jẹ́ wa.
A sọ fún yín pé a nílò yín, ẹ sì ẹ sọ fún wa pé a wà, a wà. Látìgbà náà, mo mọ̀ pé ẹ̀yin gan máa wò pé ọmọ tí wọ́n ń pè ní Lámìdé ọ̀dà jẹ́ ni pé wàhálà rẹ̀ pọ̀, torí mo mọ̀ pé ẹ mọ rántí ọjọ́ kan tó yẹ pé bí ìjẹta àbí ìjẹrin kọ́nu, bí aago 11:30, aago 12 ti ń lọ lù tí mo ń pè yín, síbẹ̀ ṣì wà lórí ìpè ńgbà náà. Àmọ́ inú mi dùn pé aago 12 ń lọ lù, ẹ pè mí padà. Àwọn èèyàn wá wò pé ha, àwọn èèyàn yìí sùn o. Tọ́ Yorùbá ní bàbá débi iṣẹ́ ṣíṣe báyìí náà là á ṣe é. Ẹjá bẹ̀rẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun tó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fìyí lórí ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà náà la gbé yín wá fún. Bó tiẹ̀ jẹ́ pé ẹ tí mọ̀ ń tá a béèrè lọ́wọ́ yín, báwa sì ti mọ̀ ṣe náà nù. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ìbéèrè yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣòfin tó mọ̀ nípa kákọ̀wé àbádòfin tó lóyìnbó ń pè ní bill, tó sì jẹ́ pé iṣẹ́ tí aṣòfin tó mọ̀ gangan tí wọ́n fi dìbò fún un náà ní láti kọ̀wé àbádòfin pẹ̀tọ̀, nǹkan báyìí àwọn èèyàn mi fẹ́, nǹkan báyìí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́, nǹkan báyìí iná ni a nílò. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbé àbádòfin kan kalẹ̀ rí lórí ọ̀rọ̀ ètò ààbò tàbí ohun gbogbo tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra?
Tàbí ẹkùn yín gangan, jẹ́ ti ní àbádòfin kan, ìyẹn bill, tẹ́ ẹ ti sponsor nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin?
By the special grace of God, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ béèrè ìbéèrè yẹn nípa tí òyìnbó pè ní bill ní ìlú Ondo, tó jẹ́ ẹkùn ìwọ̀ oòrùn àti ìlà oòrùn tí mo represent ní ìlú Àbújá. Ó ní àwọn nǹkan tí àwọn èèyàn wa ń béèrè fún, pàápàá jùlọ ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yunifásitì wa, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti ń wá ọ̀rọ̀ kí yunifásitì Adéyẹmí College kó di yunifásitì láti bóyá 1982 ni wọ́n ti ń wá. Àìmọye àwọn tó ti kọjá, àìmọye senator tó ti kọjá, àìmọye House of Rep tó ti kọjá, ṣùgbọ́n nígbà tí à ń díje, tí gbogbo wa ń jáde, tá à ń ṣe campaign, tá à ń rally round, everybody ń jó, tá à ń promise, nǹkan tí wọ́n sọ fún mi nìyẹn. Mo dẹ̀ ní ìwé kan tí mo ń kọ gbogbo ẹ̀ sí. Ọmọ Mákindé wá o, ṣé tó bá débẹ̀ wàá rántí pé Adéyẹmí a fẹ́ kó di yunifásitì, torí nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn títí wọn nìyẹn. Nǹkan tó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn títí Ondo, ó lè yàtọ̀ sí ti Kwara, ó lè yàtọ̀ sí ti Kaduna. So ìtó jẹ́ ẹ̀dùn ọkàn wọn yẹn, òun náà ṣe pé ní House of Representatives, ó fẹ́ lọ represent àwọn yẹn ní ìlú Àbújá. Kí lẹ fẹ́ lọ represent wọn fún? Fún nǹkan tí ó jẹ́ ẹ̀dùn ọkàn títí wọn. So mo wá wò ó wípé òkè tí bá ti lè débẹ̀ gbàrà, nǹkan tí màá kọ́kọ́ dáwọ́lé nìyẹn. A dẹ̀ dúpẹ́, nígbà tí mo wọlé ní June 2019 ni mo wọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìlú Àbújá tí mo represent àwọn èèyàn wa. Mo wá bẹ̀rẹ̀ bill yẹn tí ẹ̀ ń pè ní
àbádòfin.
Àbádòfin.
Àbádòfin. A dẹ̀ bẹ̀rẹ̀ ní July 2019. Mo wọlé ní June, a bẹ̀rẹ̀ ní July 2019, and by the special grace of God, ìgbà tó di December 2021, President wa Muhammadu Buhari ó bọwọ́ lù ú, ó sì sọ Adéyẹmí College, ó sọ ọ́ di university. Ariwo ta. Ìyẹn ní iṣẹ́ governor ò lè, àwa nìkan ló lè gbé ìwé yẹn jáde, bill. Tí bill bá fẹ́ jáde, either kó wá látọ̀dọ̀ president, òun náà pè ní executive bill, or kó wá láti Senate, or kó wá láti House of Rep kó tó lè di òfin. Ibi mẹ́ta yẹn ló ti lè wá. Governor ò lè dìde kó ní òun máa ní kí yunifásitì kan kó di àmì kí college kan kó di University.
education.
So a dẹ̀ dúpẹ́ pé mo ní 2019 yẹn, mo present bill yẹn ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ọlọ́run dẹ̀ gbà fún wa ṣe. Today, Adéyẹmí ó ti become a university. Ìkejì ní ilé ẹ̀kọ́ fún àwọn dókítà.
Ilé ẹ̀kọ́ fún ìmọ̀ ìṣègùn òyìnbó.
Fún ìmọ̀ ìṣègùn òyìnbó. Tẹ bá rí àwọn èèyàn wa, nígbà tí wọ́n bá ti di dókítà tán, wọ́n ní wọ́n sá lọ, wọ́n lọ ìlú Saudi, wọ́n lọ ṣiṣẹ́ ńbẹ̀. Ẹlòmíà lòun sá lọ sí Dubai, ó lọ ṣiṣẹ́ ńbẹ̀. Wọ́n ti fi dọ́là, wọ́n ti fi kó wọn lọ. Àwọn wo ló wá kù nínú 200 million àwọn èèyàn ta ní? Dókítà ta gbọ́dọ̀ need ó pọ̀, but èyí tá a ní lọ́wọ́ yìí kò tó. Òun ni ẹ ṣe máa rí dókítà kan fún àwọn èèyàn 10,000. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó jẹ́ dókítà kan fún bóyá àwọn 1,000. Ibi tá a dẹ̀ wá sí bíi pé kí dókítà kan kó wà fún almost 10,000. So tí àwọn 10,000 bá sì kí dókítà kan ní wọ́n ní. Àwa ní ó ṣe pàtàkì kí a gbé ìgbésẹ̀ ká dá yunifásitì, ilé ẹ̀kọ́ fún àti bẹ̀rẹ̀ sí tún bẹ̀rẹ̀ sí mú àwọn ọmọ kéékèèké wa tí wọ́n lọ primary school, tí wọ́n lọ secondary school, kán wá lọ sí yunifásitì yẹn, kí wọ́n lọ di dókítà, ká lè ní dókítà tó tún pọ̀ ní ìlú.
Ìyẹn ní Federal Medical
Ìyẹn ní Federal University
University of Medical and Health Science.
Sciences. Ó ní the second bill tí mo tún present, torí a ti ní a ní àwọn facilities, àwọn building tí a lè lò, hospital tá a lè lò, àti àwọn nǹkan tí ìlú ti ṣe fún wa tá a lè lò. Ṣùgbọ́n tá a bá gbé yunifásitì yẹn wá, ìjọba ò ní ìdàtí náwó púpọ̀.
Torí a ti ní àwọn ibi tí àwọn ọmọ yẹn ti lè kọ́ àwọn ẹ̀kọ́ yẹn. So a dẹ̀ dúpẹ́ pé ó ti ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ó ti pass reading kínní, ó dẹ̀ ti pass reading kejì, Ìjókòó kejì.
ìjókòó kejì.
Nílé.
Ó dẹ̀ ti pass public hearing pé káwọn ènìyàn ẹ wá bá wa gbọ́ sí ọ̀rọ̀ yìí o, ṣé ẹ gbà á wọlé àbí ẹ ò gbà á wọlé? Àwọn èèyàn ní àwọn gbà á wọlé. Ó ti kọjá ìyẹn. Lágbára Ọlọ́run, kí ọdún yìí tó parí, president wa á bá wa bu ọwọ́ lù.
Àmín. Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lápapọ̀, arípàwọ̀ ẹgbẹ́ ASUU wọ́n ti wà ní ìyanṣẹ́lódì. Ó ti lọ bí ó tiẹ̀ ti tóṣù 2 báyìí, láti inú oṣù kejì náà ti bẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ ṣe nǹkan kan sí. Kí lẹ rò pé kí ilé ìgbìmọ̀ aṣòfin ó ṣe? Àbí ṣé ilé ìgbìmọ̀ aṣòfin wọn ò ní ẹ̀tọ́ àbí wọn lẹ́nu ọ̀rọ̀ lórí ìṣòro tí ó wà láàrin ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀?
Àwọn ní ẹnu ọ̀rọ̀. Lára àwọn nǹkan tí ó yẹ kí àwa ṣe, a ní ẹni tó jẹ́ bíi chairman house committee tó wà ní charge gbogbo àwọn tertiary institutions. A ní wọn ní wọ́n jẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ wa, but wọ́n máa ń pè wọ́n ní sub committee àbí committee, house committee. Ṣe rí ọ̀rọ̀ ASUU àti federal government, àwa náà ń bẹ federal government pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dá àwọn ASUU lóhùn. Nǹkan tí wọ́n ń béèrè fún kò ṣe pé nǹkan tó pọ̀ lọ títí. So ṣùgbọ́n mo rò pé government, ìkíní, allowances wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa fún wa. Salary tẹ́ ti jẹ wá lọ́jọ́ kìíní àná, ẹ jọ̀ọ́ ẹ sanwó ẹ̀ fún wa. Then àwọn tertiary institutions yìí, wọ́n ti bàjẹ́, ẹ jẹ́ ká revitalize, ká tún ṣe. So then nínú bọ́jẹ̀tì yìí, gbogbo owó tẹ̀ ń kó jáde yìí, àwa gan fẹ́ bí 29% inú ẹ̀. 29 yẹn lè pọ̀, ṣùgbọ́n àwọn ìjọba wọn ń wò ó síra. Nǹkan tèmi máa bẹ àwọn ASUU ni wípé kí wọ́n jọ̀, kí wọ́n ní sùúrù, kí wọ́n lè rí bí nǹkan ṣe rí. Nígbà tí a wọ 2019, gbogbo wa yọ̀, á ní Merry Christmas, Happy New Year. But nígbà tá a máa wọ 2020, pandemic wọlé, ìnáwó bọ́ sí ọwọ́ àwọn ìjọba. Wọn ò mọ̀ pé orúkọ bẹ́ẹ̀ yẹn á jáde. So tí ASUU bá ní àwọn strike, kí wọ́n bá wa wo ìjọba náà. Mi ò lè sọ pé ìbí eléyìí jẹ̀bi, eléyìí ò jẹ̀bi, but ẹ̀bi yẹn náà kò sí, gọ́ọ̀mẹ̀ntì náà la máa sọ pé kó jọ, because I need àwọn ASUU. A ò fẹ́ kí àwọn ọmọ wa tó yẹ pé yẹ kán lọ ọdún 4, kán máa lọ ọdún 6, kán máa lọ ọdún 7, kó dáa. Níbo ni ẹlòmíì tí ò bá sí ilé ìwé, tó bá lọ sí àdúgbò, òun náà máa sọ pé ó ń ṣe yahoo yahoo, òun náà máa sọ pé ó ṣe nǹkan tí ò dáa. Ẹlòmíì tí ẹ ti gbóyún kò lè padà lọ sí ilé ìwé mọ́. So ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwa tó jẹ́ tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ní tọ̀dọ̀ tiwa, ká fún wọn ní owó tí wọ́n máa lò, àṣeyẹn.
Ilé ìgbìmọ̀ aṣòfin ti pèsè, wọ́n ti buwọ́ lu pé kí wọ́n lówó yìí.
Kó lo owó yìí. Gbogbo nǹkan tí ìjọba ń béèrè lọ́wọ́ wa, òun náà máa ní ọdọọdún láti bí September títí dé December, gbogbo ẹni tó wà ní ìgbìmọ̀ aṣòfin, gbogbo wa ní ó máa ń busy ní time yẹn, torí àwọn ìjọba, federal government, the executive, wọ́n máa ń gbé budget wọn wá, a máa wá wò ó lẹ́yọ kọ̀ọ̀kan. So kò sí nǹkan tí wọ́n gbé wá tá a sọ pé a wrong, a ò approve ẹ̀. Àti ṣe títọ̀dọ̀ wa.
Ẹ ti sapá títí.
Àti ṣe títọ̀dọ̀ wa. Ó ní nígbà míì tí bá ń wo TV, máa wo tẹlifíṣàn, máa rí táwọn èèyàn máa ń blame àwọn ẹ̀yìn wọn ní àwọn National Assembly ló ń kówó jẹ. Máa ní níbo ni wọ́n ti kówó yẹn jẹ? Kó kọ́ wọ́n ti ṣe nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe, wọ́n ti gbé ìwé wọn wá, a dẹ̀ ti bá wọn bọwọ́ lù ú pé ókè o, kí lẹ́lẹ́ fẹ́ ṣe? Ẹ fẹ́ tún school yìí ṣe, ẹ fẹ́ tún tọ̀hún ṣe, ẹ fẹ́ tún ti bí yìí ṣe, ẹ fẹ́ tún ti bí yìí ṣe. A ti wò ó, tẹlifíṣàn wà ń bẹ̀, àìmọye channels tẹ Kaftan ti gbogbo wọn ló ń wá tó ń wò bá ṣe ń ṣe, a ti bọwọ́ lù ú. Ṣé àwa ló máa lọ sí ọ̀dọ̀ àpò federal government àwa ní ilẹ̀kùn bí owó yín yẹn dà? Àwa ò lè ṣe é because legislator làwa, aṣòfin, Kò ń ṣe executive
Aṣòfin.
tó lè náwó.
Àwa ò náwó.
Àwa máa ń sáyẹn owó ni, àwa kọ́ ló ń náwó.
Ẹ kàn wá buwọ́ lù ú.
Abuwọ́ lù ú. Bí ìwà mọ́bí táwọn tó ń buwọ́ lù ú.
Tó ti ń buwọ́ lù ẹ. Ó yẹ kí n bọ́ sí ìbéèrè mi, àmọ́ lórí ọ̀rọ̀ ASUU yìí, ó ṣe pàtàkì torí ohun tó kan gbogbo àwọn ará rẹ̀. Ó ní ìbéèrè kan tó ṣe pàtàkì náà tó awuyewuye ń bẹ ńlẹ̀ tí mo fẹ́ béèrè, òun ló yẹ kí n bọ́ sí báyìí. Àmọ́ ẹ jẹ́ n béèrè yìí lórí ọ̀rọ̀ ASUU: ṣé kò wá ní àṣẹ kan tí ilé ìgbìmọ̀ aṣòfin lè pa fún ìjọba àpapọ̀ láti lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó níyanjú pé tó lọ́dà pẹ̀lú nǹkan tó ń bẹ ńlẹ̀ yìí, ìyé ilé ìgbìmọ̀ aṣòfin ní àṣẹ láti pa báyìí? Ṣé kò sí nínú ìwé òfin pé tó ilé ìgbìmọ̀ aṣòfin o, wọ́n láṣẹ kan láti pa fún ìjọba àpapọ̀ tọ́rọ̀ bá ti débi tó dé?
A ò lè wà lé ìjọba lọ́wọ́, executive. Òun náà ṣe ń pè ní executive. Three arms of government: the judiciary, the legislative, the executive.
Executive, bẹ́ẹ̀ni.
Wọ́n wà ní ààyè títí wọn. Nǹkan tí àwa lè ṣe òun ni pé ká máa bá ìjọba wọn, ìjọba sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wo nǹkan tí àwọn arábí ń ṣe. But a bá ní a fẹ́ wà lé wọn lọ́wọ́, then ó dàbí ìgbà tí a fẹ́ gbàjọba nìyẹn. A ò lè gbàjọba, a ò lè gbàjọba. A dàbí ìgbà tó bá ní wọ́n fẹ́ impeach president. Wọ́n ò lè impeach president àfi tó bá jẹ́ pé ó ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, àní àwọn ẹ̀ṣẹ̀ yẹn a gbọ́dọ̀ tẹ̀lé òfin títí títí tí wọ́n máa fi sọ pé wọ́n impeach president yẹn. So ọ̀rọ̀ yìí a ti pé ìyẹn speaker wa Fẹ́mi Gbàjàbíàmílà. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe ọmọkùnrin, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ibi tẹ́ wá dé tẹ́ sọ pé bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà, èmi mọ̀ pé ó lè ṣòro lóòótọ́ láti rí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin, àmọ́ mo mọ̀ wípé tí má bá láwo ló gòkè odò, tájá bá sì lẹ́yìn lẹ́yìn wọ́n pọ̀ bọ́. Bẹ́ẹ̀ bá mú wa lẹ́yìn báyìí ni pé ọ̀dà ká lọ ọ̀dọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà o. Mo mọ̀ pé kò sẹ́ni tí ó yẹ̀ yín lọ́wọ́ ẹ̀wò pé ẹ má wọlé. Iṣẹ́ ẹ lè fún ẹ lè kàn fún wa láàyè yìí láti ẹ̀ ti ní àǹfààní mo ṣe ká má wà ká má gbà wọ́n wá síbi ìpètò ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
A lè lọ bá wọn.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run, tẹ bá dẹ̀ ti múra láti wá rí wọn.
A ti múra.
A ti ṣe tán.
Ẹ máa bọ̀. Ẹ ti bá ti lè bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ pé àwọn báyìí báyìí fẹ́ wá ṣe interview fún wọn, kò sí, wọn á jẹ́ kí ẹ wọlé, torí èèyàn tó ń gba gbogbo ibi tí mo mọ ẹni yìí dé, gbogbo ẹni tó jẹ́ member 359, gbogbo wa ló mọ orúkọ ẹ̀, gbogbo wa ló mọ orúkọ ẹ̀. Ibi tí àyà ẹ̀ ti bà mí, ibi tó ti bà mí lẹ́rù ni ó máa dárúkọ yín báyìí. Tẹ́ bá bọ̀, kó ṣe kó máa wòwe.
Á dárúkọ.
Tó bá ní ilẹ̀kùn sílẹ̀, ilẹ̀kùn ẹ̀ sílẹ̀ o. Lágbára Ọlọ́run, ẹ̀ dẹ̀ rí àyè.
Àmín, àmín. Ọ̀dà ẹ wá jẹ́ n béèrè béèrè gangan tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ pé ẹ sọ lórí àbádòfin ti Adéyẹmí College of Education tó di Federal University of Education. Tá a bá rántí dáadáa, ní 2014, kó tó di wípé bàbá kúrò lórí, ní 2015, kó tó di pé ààrẹ Goodluck Jonathan kúrò lórí àlééfà, Adéyẹmí wà lára àwọn iléèwé mẹ́rin tí wọ́n sọ di Federal University, ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n dé iná ni wọ́n sọ pé wọ́n yọ ọ́ jìgà pé kò tí ì.
Pé kò sí
Àmọ́ àwọn kan ń sọ pé awuyewuye tó ń bẹ níta náà ni wípé ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ ṣe é, ẹ̀yin lẹ ṣe, pé àwọn kan wọ́n sọ pé ṣé báwa náà ti kọ́kọ́ gbé e tí wọ́n ti sọ ọ́ di, wọ́n ti kọ́kọ́ sọ ọ́ di yunifásitì, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn èèyàn kò ọ̀rọ̀ òṣèlú náà ló mú tí wọ́n fi yọ ọ́ padà. Mo rántí dáadáa pé mẹ́rin ni nígbà náà lọ́hùn. Ṣé ẹ̀yin náà wàá lérò yìí pé tó ẹ ṣiṣẹ́ lórí ìgbésẹ̀ tẹ́ ẹ bá ń lẹ̀ òun ni?
Ok, ẹ ṣeun, ọlọ́wà kẹyìn. Ṣe rí ní ọ̀dọ̀ wa, ẹ jẹ́ ká tẹ̀lé òfin, ẹ má jẹ́ ká tẹ̀lé awuyewuye pé wọ́n sọ pé wọ́n sọ pé. Lágbára Ọlọ́run, inú mi dẹ̀ dùn pé ẹ béèrè question yìí lọ́wọ́ mi. Ṣe rí ní ọ̀dọ̀ wa, bí ó ṣe rí ni pé tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọmọ àpè ní bí a sáà kan ni o, ọmọ àpè ní assembly kan, Eight assembly, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ní eight assembly, tó o bá parí ẹ̀, gbogbo nǹkan tó ṣe yẹn
Yes, sir.
Pàbó ló já sí.
Gbàbó ló já sí. Kò sí nǹkan tí Ẹ tún lè ṣe sí i, ó ti lọ nìyẹn, ó lè tún padà lọ mú pé ẹ jọ̀ọ́ o, ẹ a ò parí ẹ o, ẹ Ibi tó dé yẹn, jẹ́ continue bẹ́ẹ̀.
Bá wa parí ẹ̀. Kò sí tó jọ ọ́.
Ẹ jẹ́ àtúpadà lọ gbé fún president. Láti ìgbà tó ti kúrò ní House of Rep tó bọ́ sí House of tó bọ́ sí Senate, president wá sign ní eighth assembly, ẹ jẹ́ àtúgbò lọ gbé bá president ní ninth assembly.
Kò sí tó jọ ọ́.
Ẹ padà lọ sí Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ tuntun kọ.
Ẹ tuntun kọ. Ẹ wá bẹ̀rẹ̀ ní wọ́n kà á lẹ́ẹ̀kínní, wọ́n kà á lẹ́ẹ̀kejì, wọ́n tún kà á lẹ́ẹ̀kẹta.
First Àwọn aráàlú buwọ́ lù ú.
Wọ́n buwọ́ lù ú. Ẹ tún lọ sí Senate, wọ́n kà á lẹ́ẹ̀kínní, wọ́n kà á lẹ́ẹ̀kejì, wọ́n kà á lẹ́ẹ̀kẹta, kan tó tiẹ̀ gbé lọ sọ president.
Ẹ ṣeun.
Ibi tí òfin wa ṣe wà nìyẹn. Ó ní mi ò ṣe dá lómìn lóhùn tó bá ń sọ, màá ní wọ́n gbìyànjú. Ẹni tó ṣe ní eighth assembly, ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé àtòótọ́ Ondo ó nídìí yunifásitì. Adẹ nínú ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ nígbà tí president bọwọ́ lù, mo acknowledge ẹ̀ pé àwọn kan bẹ̀rẹ̀ ní eighth assembly, but kò.
Ẹ kọ nípa àwọn, ẹ gbóríyìn fún wọn.
Ah, mo gbọ́dọ̀ ṣe é, mo gbọ́dọ̀ ṣe é, torí ọmọ ẹni tó ṣe kò tiẹ̀ ṣe ọmọ tìlú wa gangan, ọmọ tí Àkúrẹ́ ni. Mo wo jẹ̀jẹ̀ kọ́ mọ̀ pé àná ẹni yìí dẹ̀ gbìyànjú o, torí kò ẹni tó yẹ kó ṣe gangan ló yẹ kó jẹ́ ọmọ ìlú wa, but ìyẹn fún ọjọ́
ọjọ́ ìyẹn. Ṣeun. Pẹ̀lú bí ojú ọjọ́ ṣe rí báyìí lásìkò tá a wà yìí, tí tó ìdìbò dẹ̀ ń bọ̀, ó ti fẹ́ẹ̀ dé, ó tiẹ̀ ti dé tán ni, ṣé ẹ lérò pé yóò tiẹ̀ wáyé, àti pé ṣé yóò lọ ní ìrọwọ́rọsẹ̀?
Lágbára Ọlọ́run. Ṣe rí, Ọlọ́run wà pẹ̀lú Nàìjíríà. Ṣe rí gbogbo ẹ táwọn èèyàn bá sọ pé nǹkan á bàjẹ́, nǹkan á bàjẹ́, ẹ wo láti ìgbà tá a ti kéré náà ti ń sọ nǹkan á bàjẹ́ o. Ah, tàbá dé election yìí, election 2019 yẹn, wọ́n máa lù wọ́n pa o. Election 2007 yẹn, wọ́n máa, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Kí nìdí? Àdúrà pọ̀ Nàìjíríà, àwọn èèyàn ń gba àdúrà, kò sí wàhálà. Bó ṣe sọ lọ́jọ́ kìíní àná nìyẹn, ah, Jonathan ó máa pa àwọn yẹn. Nígbà tí Jonathan máa sọ̀rọ̀, ó ní wọ́n ṣe é o, òun ti lose o, kó máa lọ léun jẹ́jẹ́. Àwọn èèyàn ní pé a rò pé nígbà tó tún yá, Buhari kò ní fi bẹ́ẹ̀ lẹ̀, kò ní fi bẹ́ẹ̀ lẹ̀. Buhari ní tóun bá ti parí ní 2013 o, oko òun yá.
Ní dáwọ́.
So àwọn èèyàn gan ló fẹ́ jẹ́ kí Nàìjíríà dàrú. Ní ọ̀rọ̀ 2023 mà, kò lè sí wàhálà, kò lè sí wà. Wọ́n ní wàhálà máa ṣẹlẹ̀ ní APC o, wọ́n máa ṣẹlẹ̀. Gbogbo wa la jọ wà ní convention o. Mo rí ẹ, orí mi o. Mo rí ẹ, orí mi o.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ wàhálà wà, wọ́n máa ṣe, wọ́n máa kúrò ńbẹ̀ o. Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run wà pẹ̀lú Nàìjíríà, Ọlọ́run wà pẹ̀lú wa o. Òun mo ṣe rò pé kò sí problem.
Kò lè sí wàhálà.
Wọ́n á padà, wọ́n á ṣe election yẹn, ẹni tó máa wọlé á wọlé, and then Nàìjíríà dẹ̀ mú fún.
Padà, ẹ jẹ́ àṣẹ báyìí náà kí n tún béèrè ìbéèrè. Àkókò yìí sì ti ń lọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin, yàtọ̀ sí pé ẹ wá gbé bíìlì yìí dìde yóò àbádòfin, ǹjẹ́ ó ní àwọn àǹfààní kan, àwọn àṣeyọrí kan gbòógì eléyìí tẹ́ ẹ lè tọ́ka sí ní ẹkùn tẹ́ ń ṣojú, yàtọ̀ sí pé ẹgbẹ́ òfin iṣẹ́ yín gangan nù? Tẹ́mi sì máa sọ fáwọn èèyàn wípé ẹ má ronú wípé lágbájá wà ṣe kinní kan, wà ṣe kinní kan, iṣẹ́ tó yàn láàyò rèé tí ọ̀bá bá yín ṣe yín o, àwa lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àdúgbò yín, agbègbè. Ǹjẹ́ ó ní àwọn iṣẹ́ takuntakun gbòógì, àwọn àṣeyọrí tẹ́ ẹ ti ṣe tẹ́ ẹ lè tọ́ka sí?
Iṣẹ́ àkànṣe.
Ṣe rí, Ọlọ́run akẹ́yìn. Ṣe rí, kí tó dáhùn béèrè yẹn, problem Nàìjíríà kò ju pé tá a bá ti dìbò fún àwọn kan, ìgbà iná ṣe ń ronú nǹkan tó máa ṣe.
Yes, sir.
Ọjọ́ dẹ̀ ń lọ kẹ́ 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 kẹ́. Wọ́n fún ẹ ní 4 years, ó ṣẹ̀ṣẹ̀ ń ronú pé, ah, kí la máa ṣe sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ṣe báyìí? Ó yẹ kó tí ì rò ó kó tó di pé ó wọlé. Ó waste time. Tó bá dẹ̀ wọlé, kó tó jókòó, ọdún kan ti lọ. Ọdún kejì, òun ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ọdún kẹta, tẹ́ bá máa fi wọ àárín ọdún kẹta, election mi tó ti bẹ̀rẹ̀. So many of them, wọn ò mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n nígbà tẹ́mi fẹ́ wọ òṣèlú, mo jókòó, mo rò ó. Kò ń ṣe owó òṣèlú ni mo bá lọ. Èyí tọ́lọ́run ṣe fún mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi àti ìyàwó mi, Dr. Rhoda Makinde, medical doctor ni. So ìwọ̀nba tọ́lọ́run fún wa ṣe, Ọlọ́run fún wa ṣe. Ṣùgbọ́n nígbà táwa náà jókòó, àní nǹkan tí àwọn èèyàn ń go through yìí, ṣé àwa gan ò ní ipa tá lè ṣe, tá lè kó ní ọ̀rọ̀ yìí kí nǹkan lè rọrùn fáwọn èèyàn? Àwa mo wá design nǹkan tí wọ́n pè ní wealth, wealth, pé eléyìí o, ọlá yìí o, wealth o lèmi máa wò, òun dẹ̀ ni máa ṣe fún àwọn èèyàn mi, because òun ò lè ṣe gbogbo nǹkan tán, ṣùgbọ́n nǹkan tí wọ́n nídìí yẹn, ìyẹn ni kéèyàn kó fi ọkàn sí.
Ọlá.
Ìkíní, omi, òun ni W, Water.
Water.
Ìkejì òun ni E, ẹ̀kọ́.
Education.
Education. Ìkẹta, A, agric, nǹkan Iṣẹ́ ọ̀gbìn.
Iṣẹ́ ọ̀gbìn.
Ìkẹrin òun ni L, light, Iná.
Iná.
Iná mọ̀nàmọ́ná.
Ìkarùn-ún òun ni T, training,
Ìdánilẹ́kọ̀ọ́.
Ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn tó ń wáṣẹ́. Àwọn tó ń wáṣẹ́ yẹn, wọ́n wá pé ọ̀nà mẹ́ta: ẹni tó kàwé, ẹni tí ò kàwé rárá, ẹni tó kàwé díẹ̀. Gbogbo wọn náà ń wáṣẹ́. Ìyẹn wà ní under T.
T.
Then H, ó jẹ́ health, ìwòsàn.
Ìlera.
Ìlera ọ̀fẹ́ fún àwọn àgbàlagbà. Ẹlòmíì gbà tó bá ti 65, tí ò bá rí oògùn, ₦2,000 oògùn lè pa tí ò bá rí oògùn. So ìyẹn Ọlọ́run fún wa ṣe. So nígbà tí mo wọbẹ̀, a ṣe omi fún àwọn sí àwọn agbègbè, torí ẹ béèrè pé kí làwọn nǹkan tí Ọlọ́run ti fún wa ṣe. A ṣe omi fún àwọn ènìyàn wa níbi àwọn agbègbè ibi tó jẹ́ pé wọn ò rí omi for almost 20 years. Wọ́n sì ń lọ sí inú odò, wọ́n máa pọn omi ní 2022. Ah, ó burú jáì.
Bẹ́ẹ̀ ni.
Ó burú jáì. So ìkejì ó ní ẹ̀kọ́. Àwọn ọmọdé, a ò gbọ́dọ̀ gbàgbé wọn. Wọn ò ní school bag, wọn ò ní ìwé. Ẹlòmíín mọ̀wé, ṣùgbọ́n òbí ẹ̀ ò lówó àti ra ìwé ₦4,000 textbook. Tí ò bá dẹ̀ rí textbook kà, kí lè rò pé ó máa ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan tó máa ó kàn máa lọ sí kíláàsì, á dẹ̀ wọ́n á fún ní exam, á fail. So a kó ìwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa Àwọn iléèwé lóríṣiríṣi.
sáwọn iléèwé. Àwọn èèyàn máa pè láti ìpínlẹ̀ Ondo.
Wọ́n máa pè báyìí, á máa bọ̀. Wọ́n máa àpín ìwé lóríṣiríṣi fún àwọn ọmọ wa, exercise book, textbook, a pín laptop sáwọn ibì kankan, a pín àwọn desk àti chair fáwọn ibì kan. Then a tún wá fún wọn ní school bag. And adéwárí pé ó tún pọ̀ tá a tún máa ṣe ní àwọn ibẹ̀ yẹn ní ti ẹ̀kọ́. Àwọn nǹkan ọ̀gbìn fún àwọn àgbẹ̀, a kó oògùn kòkó fún wọn, a kó wheelbarrow, a kó cutlass fún wọn, a kó èyí tí wọ́n máa fi ń tiller náà máa ń pè, tó máa fi ń tiller, tó máa fi ń Tọmọ náà tó máa fi ń rú ìtọ́ fi ń gbẹ́ ilẹ̀.
gbẹ́ ṣáko. Ok, tó fi òkè tí ẹ̀ tó fi ń
Gbẹ́lẹ̀.
Tó fi ń gbẹ́ ilẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ máa gbìn nǹkan sínú ẹ̀. Àgbìyàn tó yẹ pé yẹn ní ó ní machine tó yẹ pé máa rọ epo sí, a máa bá yín ṣe. Kò jẹ́ pé ìta ṣẹ̀ṣẹ̀ máa lo ọkọ́ àti àdá. So a dúpẹ́ pé Ọlọ́run jẹ́ ká fún àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ ní oríṣiríṣi àwọn nǹkan. Then iná, solar light. Tẹ bá dé ìlú Oǹdó nígbà tèmi bẹ̀rẹ̀, ó dàbí òkùnkùn ni. Tẹ bá débì kan, ẹ rò pé bóyá kò sí street ńbẹ̀ lálẹ́, street dẹ̀ wà ńbẹ̀.
Táwọn èèyàn ń gbé bẹ́ẹ̀.
Táwọn èèyàn gbé bẹ̀, but òkùnkùn ti bo ibẹ̀ yẹn, ẹ lè rí street níbẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí a fi solar light, ìyẹn solar light tí oòrùn tó ń lo tó ń lò tó ń lo oòrùn, àfi sí àìmọye àwọn àgbègbè.
tó ń lò
A dẹ̀ sì tún dúpẹ́ pé lágbára Ọlọ́run, bá ṣe ń tẹ̀síwájú yìí, a máa máa ṣe lọ sí àgbègbè.
Síwájú sí
Èyí tó ṣe pàtàkì, ẹ jẹ́ kí n tètè sọ, òun ni títí àìmọye àwọn ọmọ wa tó ti wà ní iṣẹ́ ìjọba, iṣẹ́ ìjọba lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn tó wà ní immigration wà ní immigration, àwọn tó wà ní Federal Road Safety wà Federal Road Safety, Civil Defence, gbogbo wọn wọ́n wà.
Civil Defence.
Àwọn iṣẹ́ ìjọba wọn pọ̀ tí wọ́n ti wà ń bẹ̀. Then àwa rí i pé àwọn kan wọ́n gbìyànjú, wọ́n ṣe dáadáa ní BSc wọn, degree kìíní.
ní Degree ní wọ́n kàwé gboyè.
Wọ́n pàrọ̀ gboyè. Àwa ní ṣé kò dáa ká gbé wọn lọ ilẹ̀ òkun ni, káwọn náà lọ jà, káwọn náà lọ mọ bí wọ́n ṣe ń kàwé níbẹ̀, kán dẹ̀ kó èrè oko délé.
Wálé.
A ní about 20 of them báyìí tó ti lọ Different countries.
Tí wọ́n tún ọdún tí wọ́n ti lọ sí àwọn orílẹ̀-èdè
By ní lágbára Ọlọ́run, by this June, mo fẹ́ lọ ṣe graduation àwọn kan ní Sweden. Àwọn mẹ́fà wà ní Sweden, wọ́n dẹ̀ máa ṣe graduation wọn ní June yìí. Mo dẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀, so ẹ̀ tún padà rí mi.
Ẹ mo gbọ́dọ̀ padà rí ìyẹn dájú. Ẹ wá jọ lọ Sweden.
Bẹ́ẹ̀ni.
Ẹ bóyá kẹ ẹ kúkú lèmi dání lọ Sweden.
Ẹ mú bàbá mi.
Àwọn kan wà ní Norway, àwọn kan wà London, wọ́n wà Norway, wọ́n wà Sweden, wọ́n wà ní India, wọ́n wà Cyprus, wọ́n wà US.
Tọ ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ dókè lọ́hùn ká wá lè máa gba ìpè lọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn, torí àkókò tí ń ṣe bẹ́ẹ̀, ó ti ń kó wa nípa pápá. Ẹ rí i pé wákàtí kan yẹn ò tó, kò tó nǹkan kan, àmọ́ ẹ jẹ́ dókè lọ́hùn, à ń lọ.
À ń bọ̀ àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wò ó, àmọ́ pákókò yìí ò ti lọ lọ́pọ̀. Ojú òpó wa, bí àwọn èèyàn ṣẹ̀ sí ń gbìyànjú àti pè wọlé, ojú òpó kò wá yẹ kó jẹ́ pé bẹ́ẹ̀ ni ó rí lónìí báyìí, àmọ́ ẹ ti láǹfààní láti máa pè wọlé báyìí láti orílẹ̀-èdè gbogbo tí ẹ bá ti láǹfààní láti pè wọlé sórí ètò yìí. Nọ́mbà tẹ́ ẹ sì pè wọlé sí náà níbẹ̀ ní ojú móhùnmáwòrán yín. Ẹ má gbàgbé, ẹni tí ń bẹ ní agbára pẹ̀lú wa lónìí náà ni Ọ̀nàrẹ́bù Ọ̀tá Ìbáyọ̀mí Olúwa ni òjẹ́ Peter ọmọ Mákindé, tó ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn ìlà oòrùn ní ìpínlẹ̀ Ondo ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin l'Àbújá ní àhín. A sì ti ń béèrè àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè, bó ti jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà ni ó tún ṣe bẹ́ẹ̀ tí ó tún wà, àmọ́ bẹ́ẹ̀ bá ti pè, ẹ jẹ́ láǹfààní láti ṣe ní pápápá nítorí àkókò wa. Ká máa tẹ̀síwájú láwọn ìbéèrè eléyìí tí a ní láti béèrè lọ́wọ́ àlejò wa.
Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ tèmi bí àlejò wa, ẹ kú ìjókòó látẹ̀kọ̀ sà.
Ẹ ṣeun.
A máa rí pé àwọn kọmíṣánná wọ́n ti ń fi ipò wọn sílẹ̀ pẹ̀lú bọ́yẹ gbófin dìde pé àwọn tó bá fẹ́ díje o ní ọdún àbọ̀bọ̀ tó ń bọ̀, wọ́n gbọ́dọ̀ fipò wọn sílẹ̀. Àmọ́ a rí pé àwọn mínísítà ò tí ì ṣe léyìí. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí, àbí ṣé òfin yẹn gan, ṣé àwọn kan ló wà fún?
Tí ò sí fáwọn kan. Mò ń bọ̀ kó tó di pé ẹ dáhùn, ẹ jẹ́ á gbé pè yìí. Ẹ ló, ẹ káàárọ̀. Hello.
Àkóso.
Tálà ń bá sọ̀rọ̀ láti wọ̀?
Abdulrasaq Sitiri láti Kanji.
Láti Kanji, ẹ tẹ̀ wájú sà.
Ẹni ọlọ́run Ọlámídé, ẹ̀kọ́ àtikọ̀ ọdún.
Ẹ ṣeun, adúgbò bàbá.
Àti pé bẹ́ẹ̀ ti dá lọ́wọ́ ilé ọ̀rọ̀ ìpínlẹ̀ kan ní ọmọdé wa lọ.
Ayayayayaya.
Wọ́n bẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ mọ́ àlejò tá a gbé bá. Mo kí wọn kú ìjókòó, wọn kú akọ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ Nàìjíríà kò sí nǹkan tẹ́kẹ̀ sọ́jú pé Ọlọ́run dákun jẹ́ kí Nàìjíríà tó bá kó tún ṣe.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Mo ìtún tọrọ, kí ṣe pé mo fi hàn pé bóyá olóṣèlú mi ò, mo tọrọ fún Ahmed Tinubu kọ́lọ̀ dákun kó gbé tó pọ̀ sí lọ.
Àmín.
Àmín.
Lágbára Ọlọ́run, Nàìjíríà tó wà lótò.
Àmín o, àmín o, àmín o.
Ẹni tí yóò ṣe pé yóò fi ní sílẹ̀ ọmọ dùdú tí ò ní tòlẹ́ tí ò ní sí Nàìjíríà lápapọ̀ kọ́ àgbèsíbẹ̀ o.
Àmín o.
Nàìjíríà nígbà.
Àmín o, àmín o.
Ẹ ṣeun, adúpẹ́.
Láti Kanji lọ́hùn-ún, òun náà ni wọ́n ti pè wọlé. Gbogbo ẹni tẹ́ bá tún láǹfààní láti pè, ojú òpó lórí bẹ́ẹ̀, má bínú, kì í ṣèmi o, kì í ṣèmi o. Ẹ dáhùn ìbéèrè.
Ẹ inú ìtẹ̀bẹ̀rẹ̀ yẹn, kò ń ṣe pé òfin wà fún àwọn kan tí ò wà fún àwọn kan. Gbogbo wa ni òfin yẹn wà fún. Àwọn tí wọ́n bá fẹ́ díje, wọ́n ní pé kí wọ́n resign. A dẹ̀ ti gbọ́ wípé àwọn ministers kan, wọ́n ti resign, because tí wọ́n bá resign, wọn ò lè máa jáde. Wọ́n ṣe ń jáde, wọ́n ti máa tender resignation wọn fún president pé àwọn ti resign o. And àwọn kan, mo ti gbọ́ pé wọ́n ní wọ́n ti resign. Mi ò rí ìwé yẹn o, ṣùgbọ́n mo ti gbọ́ pé wọ́n ti
Ẹ jẹ́ àgbẹ̀ pè yìí. Ó ti rebete, ó rebete, ẹ tẹ̀ wájú.
Because òfin yẹn kò ń ṣe and president kò tí ì yan ẹlòmíì síbẹ̀ ló sì jẹ́ káwọn kan tí mọ̀, but ìyẹn ò mean pé wọn ò tí ì send Resignation letter wọn fún sí ọ̀dọ̀ president. Òfin tá a ṣe ni tá a dẹ̀ fẹ́ kí ó múlẹ̀, káwọn èèyàn dẹ̀ obey ẹ̀. Àwọn dẹ̀ rí pé àwọn èèyàn obey ẹ̀.
Wọ́n tún tẹ̀lé.
Nàìjíríà ó sì máa dáa, tá a bá ní sùúrù, Nàìjíríà sì máa dáa.
Tọ́ ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí lórí ọ̀rọ̀ ètò ààbò. Ṣé kò lẹ́yẹ kẹ́yìn náà gbé àbádòfin kan dìde lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, àbí ṣé bọ́rọ̀ ètò ààbò yìí ṣe ń rí? Tá a bá wo Garba Shehu, bàbá sọ̀rọ̀ kan lánàá yìí tí wọ́n ní àwọn ò tí ì lè máa lo Tucano jet tí ìjọba rà, pé èyí torí àwọn tá a sì ti ra òfin ilẹ̀ Amẹ́ríkà, torí ipa sì fẹ́ lò fún bandits, òun la ṣe lọ rà á.
Káwọn ò fẹ́ kọlu Àṣà rà fáwọn aráàlú.
Àṣìrà fáráàlú. Àwọn bandits àwọn sọ pé a fẹ́ rà fún báyìí, wọ́n ní wọn ò tí ì lè máa lò ó. Kí lè rí sí i?
Ẹ ṣe rí èmi Peter Abiola Ọ̀tá Ìbáyọ̀mí Olúwa ni ò jẹ́. Ṣe rí ọ̀rọ̀ pé ààbò, security, àbí ṣe bí ọ̀rọ̀ wa sọ lórí ẹ̀, president wa onídà ó tún ní àti gbìyànjú sí, onídà àti gbìyànjú sí. Ṣé ní tí èèyàn bá fẹ́ jẹ́ president, kò ń ṣe pé mo fẹ́ ṣe president because Nigeria corrupt, a dẹ̀ fẹ́ erase corruption. Téèyàn bá fẹ́ ṣe president, ó lóríṣiríṣi nǹkan tó tún gbọ́dọ̀ rò pé wàá ṣe fún ìlú, má kàn ṣe kan kó fi kan lẹ̀.
Ẹ jẹ́ gbìyànjú yìí. Hello, hello. Ah, ojú òpó yẹn ni, ojú òpó yìí ni ẹ tẹ̀ wájú.
So kò ṣe pé kéèyàn kàn rò pé, ah, ok o, tí má ti lè yọ corruption kúrò ní ọ̀rọ̀ Nàìjíríà, ah, ó yẹ kí Nàìjíríà yọ àbùṣebùṣe. Téèyàn bá fẹ́ di president, ó gbọ́dọ̀ rò ń pa economy, ó gbọ́dọ̀ ọrọ̀ ajé, ó gbọ́dọ̀ rò ń pa health, ó gbọ́dọ̀ rò ń pa education,
ọrọ̀ ìlera, ètò ẹ̀kọ́,
ó dẹ̀ gbọ́dọ̀ rò ń pa job opportunities, Ìṣiṣẹ́, báwo làwọn èèyàn á ṣe ríṣẹ́ ṣètìjẹ́ tí ò kò ń ṣe pé kéèyàn kàn sọ pé economy nìkan,
ìpèsè iṣẹ́. Mo agbájúmọ́.
Àwọn tó kù ńkọ́? Ọ̀rọ̀ immigration ńkọ́? Ọ̀rọ̀ education ńkọ́? Òun lọ̀rọ̀ náà ASUU ṣe ń jáde yìí. Tẹ́ bá wò ní ìlú Amẹ́ríkà, àwọn ọ̀rọ̀ márùn bíi mẹ́fà tó o bá mọ bó ṣe máa ṣe, o ò lè di president wọn. Wá wá akọ̀ gbọ́ pé èèyàn kan ó kàn wá ẹ jọ corruption, corruption, corruption nìkan kọ́, corruption nìkan kọ́. Ó tún ní àwọn nǹkan míì tó gbọ́dọ̀ ti ní plan bó o ṣe máa address yẹn.
Ẹ ṣe máa ṣe.
Òun la ṣe sọ fún àwọn èèyàn wa pé kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni yìí tó wà ń bẹ̀, ó gbìyànjú títí ẹ̀. Àwọn farmers, wọn lè sọ pé wọn ò rí jẹ o. Ẹ má jẹ́ àtàn yín.
Nínú àwọn àgbẹ̀ nínú ìṣèjọba yìí.
Àgbàbíàká o, ẹ má jẹ́ tọ̀ yín. Tẹ́ bá wo owó tí àwọn CBN ti gbé jáde, ẹ má jẹ́ àpòrọ́, wọn rí jẹ. Ṣé báwa ló ń rí?
Tí wọ́n ti gbé jáde fáwọn àgbẹ̀ tí wọ́n jẹ́ tó ń jẹ ọ̀wá pọ̀.
Ó yẹ kọ́lọ́ ṣọ́ wa.
Àmín.
Ṣebí ìgbà kan lè à ń sọ pé à ń import rice wá, but ìgbà kan náà wà tán ní wọn ò fẹ́ kí wọ́n import rice wá, bó láti wá ní rice rà. Gbogbo rice tí wọ́n store sínú àwọn local rice, gbogbo ẹ̀ ni wọ́n tà tán. Gbogbo owó yẹn lọ. Gbogbo machine tí wọ́n ń lò, ta ló fún wọn lówó
tó fi ń lò ó?
Tó fi ń lò ó látọ̀dọ̀ ìjọba ni.
Ó ní agbára.
Ó ti rebete.
Ayé tó tọ́ ni. Ẹ wo gbogbo Christmas yẹn, àwọn èèyàn wá ń wá local rice, wọn ò rí. Ta ló ra local rice tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Kò sí.
Ṣé bíbí kan náà ti ń rà á? Ṣé nìyẹn ò make a profit ni? Ó make ẹ. Àìmọye ẹni tó wá lọ ṣe rice báyìí, tọ́dẹ̀ tó ń fún lówó láti CBN Láti máa ṣe.
láti máa ṣe.
Ẹ jẹ́ kí àwọn èèyàn ní láti máa sọ òótọ́. Ah, mo rí o, kò ṣe ajẹnisẹ́.
Ẹ jẹ́ gbélé ìwò bóyá yóò tún dá ẹ lóo. Ojú òpó yìí ó rí bákan lónìí, ó sì wáá dùn nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ti pè lánàá tí wọ́n ti ń sọ wípé àwọn ṣáàfẹ́ bá yín sọ̀rọ̀. Kódà àwọn kan tiẹ̀ tún fi àtẹ̀jíṣẹ́ wọn fi ránṣẹ́. Ọlọ́run ó sì máa ràn wá lọ́wọ́. Èmi gbàgbọ́ pé kò ní jóni nìkan.
Bàbá tó pè yín.
Bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ti inú oṣù karùn-ún kọ́lẹ̀ sọ pé ń lọ ibì kan.
Ẹ mo lọ sí Sweden, fẹ́ lọ ṣe ti
Nígbà tí ọba kó tó dìgbà yìí, èmi mọ̀ pé ẹ tún láǹfààní láti wá tọ́lá àwọn ọ̀rọ̀ kan ń bẹ nílẹ̀ bíi ìbéèrè bíi 60 ọkọ̀ ọ̀lẹ̀
Tá a fẹ́ dáhùn sí gbogbo wọn pátá.
Tá a fẹ́ dáhùn sí àwọn bíi márùn péré láti láǹfààní láti béèrè.
láti
Àmọ́ gẹ́gẹ́ bí ní parí, wọ́n ní àìjẹ méjìlá bá àlàdé.
Láíláí.
Àmọ́ yìí báyìí ní ìsìn, a gbọ́, a sì rí i pé ẹ ti kéde wípé ẹ tún fẹ́ lọ ṣe Lẹ́ẹ̀kejì, àwọn kan sì ń sọ pé tó àwọn ọ̀dọ́ ló kàn ó, àwọn kinní kan ló kàn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ pa méjì ẹ̀fùkù kan pẹyẹ méjì lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ló kàn, àti wípé ẹ̀yin tẹ́ ẹ tún sọ pé ẹ fẹ́ lọ sí. Hello.
Hello, Dr. Ọlọ́dún.
Yes, sir.
Ọ̀rọ̀ tí àlejò tó ń pa owó tí wọ́n fi ń ìpáwọ̀ àwọn àgbẹ̀.
Yes, sir.
Àwọn tẹ̀ ń buwọ́ lónìí. Àwọn tí wọ́n ṣètò owó yẹn pé kó tó máa gbẹ̀ tó fún àgbẹ̀ tó kó tó wọn mọ̀. Àwọn ìgbà àwọn tó jáde lóòótọ́ kò tó gbogbo àgbẹ̀ tó fẹ́ gbà. Ọ̀gá ìmọ̀ wà ní lọ́ọ̀dì. Bí sì ní kí ẹ tó fún ẹ̀dá àwọn tó fẹ́ gbà. Ọwọ́ àwọn tó wọ́n fún bọ́ tó fẹ́ àwọn tó pàṣẹ. Tó táwọn ti tẹ́lẹ̀ ọ̀dà ọmọ ọ̀tọ̀. Nàìjíríà ti bàjẹ́ ọ.
Àmín, ẹ ṣeun.
So wọ́n sọ pé wọn ò kó jáde.
Wọ́n ní wọ́n kówó yẹn jáde bọ̀, àmọ́ kò dọ́dọ̀ àwọn.
Ẹ jẹ́ ṣé Buhari àwọn blame ẹ̀ náà díẹ̀, but ó yẹ ká máa sọ òótọ́. Inú mi dẹ̀ dùn pé àwọn náà confirm ẹ̀. Owó jáde fún àwọn àgbẹ̀, ó ṣe dáadáa nítàgbẹ̀, ó ṣe dáadáa. But ṣùgbọ́n kò lè jẹ́ ìkan àgbẹ̀ nìkan.
Nìkan ló gbajúmọ̀.
Hello. Tálà ń bá sọ̀rọ̀ orílẹ̀-èdè mi rèé. Hello.
Ẹ̀ka ọdún lọ́wọ́ sọ láti lọ́kọ̀.
Láti bò.
Láti Lọ́kọjà, mọ́tò lọ́wọ́ sọ̀rọ̀.
Ẹ tẹ̀ wájú.
Ẹ̀rọ sà.
Yes, sir. Ah, ojú òpó yóò dá, ẹ jẹ́ gbé torílẹ̀-èdè mi. Hello. Hello, orílẹ̀-èdè wo la ti ń bá wa sọ̀rọ̀?
Hello.
Ojú òpó wọn ọ̀dà, ẹ dákun, máa bá ẹ ní lè dáhùn ìbéèrè mọ́. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ẹ bá wa dágbére, àkókò ti lọ.
A dúpẹ́ fún àsìkò tí ẹ fún wa. Alágbára Ọlọ́run, a dẹ̀ máa tún padà wá àti wá bá yín tún sọ ẹ bá yín ṣeré.
Àmín, àmín. Ẹ ṣeun.
And then ṣùgbọ́n mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ tún béèrè àwọn ìbéèrè tó jẹ́ pé ó ṣe pàtàkì sí ìlú Nàìjíríà. Àwọn Ọlọ́run máa ràn yín lọ́wọ́, àti ẹni tó jẹ́ the owner of Kaftan TV, adarí ti Kaftan TV, èèyàn gidi ni.
Adarí.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún iṣẹ́ ribiribi tó ń ṣe.
Ẹ ṣeun.
Prince Adéwọlé Adébáyọ̀, adúpẹ́ lọ́wọ́ wọn àti ìyàwó ẹ̀.
Adéwọlé.
Ẹ ṣeun.
And a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín náà.
Ẹ ṣé, àdúpẹ́. Adékòjú dágbére, àkókò ti lọ.
Ẹ lé ẹjẹ́ máa dé pété lónìí lórí ètò oúnjẹ ti gbọ́ títí ọ̀sẹ̀ títí ọ̀la. Bẹ́ẹ̀ ni, títí ọ̀la táwọn pàdé. Orúkọ mi padà Adépéjú Adégbìtẹ́ ni, ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun ló dágbére pé káfíńrè àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
Samuel Olúbáyọ̀ Lámìdí MC tó gba skiyaski miskiyaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Lágbára Ọlọ́run, ọ̀nàrẹ́bù Ọ̀tá Àbáyọ̀mí Olúwa ní ìjẹ́ Mákindé, wọ́n tún padà wá, á sì láǹfààní láti bá wọn sọ̀rọ̀ dáadáa. Ó
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo.